CTC, I've gone through it. And while I was going through it, I was able to discover that our former lawyer, ladies and gentlemen, when I say our former lawyer, you know what I'm talking about. The first lawyer that we used, David Fadile, did an amazing job, at least as far as this thing is concerned, he did an amazing job. And I discovered that our CTC, with the testimony of the nurse and every other person, is on its own an evidence-based fact. It's a fact. And that's why Mr. Gurezi said it is under oath. Not, you can't change it. Because I even realized that even when the barristers, those that are cross-examining, even when they come around, they want to ask you question. If the magistrate or the court feels like, that question is, the magistrate can say, okay, let's calm down, let's calm down, let's calm down. Meaning you were not under duress when you were saying or when you were giving those testimonies. So the CTC has paved a way for us. And he said something which I'm also going to quote. He said, every testimony given by each and every one of them is a tool that is going to help us to get this justice. It's a tool that will help us in getting justice that we are seeking. So, ladies and gentlemen, I want to agree with the submission that has been given earlier on. Let us, we can, and the cash cruise, we can cash cruise and do all those things, you understand? But our focus should still be on the things that is going to help us get justice. And it is where, or it is when we are talking, that is when some facts will be able to come out. That is what will lead us to what Mommy Rich Grace now said, that from there we can compile some things that can be sent or forwarded to SAN Shittu. Ibi tá a bá ti ń sọ̀rọ̀, ibẹ̀ làwọn points kan máa ti jáde. It is while we are talking, that is when some facts will come out. And àwọn ọ̀mọ̀ràn kìkan kì í ṣe àwọn ọlọ́gbọ́n nìkan, àwọn ọ̀mọ̀ràn tí wọ́n jókòó tì, wọ́n á wá sọ pé, "Okay, this one is contradicting this, this one is contradicting, let's pile it up, let's send it." So I just want to say this, ladies and gentlemen, it's been an amazing journey. Baba Mohbad is now somebody that no matter what he says, they will tackle it. You understand? You know what they are working for? They are not me. I'm going to say it. Anybody that is not for us is against us. Me, I don't know about any other person. If you don't believe in what I believe, then you are against my belief. That is it. That is it. So I'm going to mute my mic now. I want to say a big thank you to everybody. But please let us focus. We can cash our cruise, we can, but let us come back to the Black Widow. Let us come back to DJ Bami, who appears at every critical point. At every critical point, does he want to say that he did not inform the lawyer that doctor's report was given to him, or does he want to say he did not issue or he did not give the doctor's report to the Black Widow? Does he want to say when Baba Mohbad came, he was not there to have given the report to him? If it was given to him as testified by the nurse, why did he hide it? So this guy called DJ Bami needs to come back again to the inquest to be cross-examined again. You understand? So these are the things that we need to focus our attention on. Now, let me now say this here. Ṣé rí gbogbo àwọn tí wọ́n, all those people that are causing distraction, when last did you see them talk about, even after the inquest? I think it only took them one day. After the one day, they've gone back to their distraction. Somebody did this, somebody did that, somebody did this, somebody did not do that. The fact that could have been derived or that could have been extracted from the nurse's testimony, they have neglected it because that is no longer their, it's no longer their focus again. We are not, see, let's get this thing clear.
They only came, gave the report, discussed about it. The following day, they have jumped into somebody did this, somebody did that, somebody did this, somebody did. Because the real breaking down to demystify whatever it is that the nurse has given, it is no longer their focus. It is absolutely no longer their focus. I overheard somebody saying, let's prepare for the worst if the nurse changes mouth. Is that your prayer to say that the nurse change mouth? Is that your prayer? If you are seeking justice, why should you pray that the nurse you change mouth? So that's the reason why I said by their submission, you shall know where they belong. People are praying for the nurse to say the real thing that happened. Somebody is saying, let's prepare for the worst. The nurse might change mouth. Is that way? Wisdom is the weapon of war. In all thy getting, get understanding. True wisdom is a house built. By understanding, it is established. True wisdom is a house built. By understanding, it is established. Wisdom is the principal thing. In all thy getting, get wisdom. So when you listen to stuff like that, are those the kind of people that you want to spend your time with? You know, I hardly will I, me, I don't know, hardly will I be able to mention, somebody mention my name, who can mention any, and the only thing I will pray to God is to be giving me results. It is by the result that me am getting that will silence that your mouth. So it is by the result that we are getting from the inquest, from the sun, that will shut the mouth of some people. Imagine somebody coming out from the coroner inquest and saying, Papa is the one that is delaying the pathologies and the... When did the Papa is the one that is delaying the autopsy and the... When is the result going to be out now? When the result going to be out? He's the one that is delaying it. He said he wants to do another one. And your client said, and I quote, for the government to have said the result is inconclusive is absolutely unacceptable to me. So, did you ask your clients what step did you take after the government said it is inconclusive? Did you ask your client? You didn't ask your client. And someone else has taken time, right? Resources and energy to go and carry out a private one. And here you are saying, he's the one. Okay, wait. If you no bring him out, now your business. You tell him make it do him. I am sure at the point when SAN Shittu requested for that private autopsy, if it was possible for them, they would have told the magistrate, "Magistrate, don't worry, don't grant them. Oh, come on, wait." It would have just, if they had the opportunity, they would have told the magistrate, "Magistrate, no, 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 objection, my lord. Don't let us carry out another private." But ojú ló ká wọn mọ́. Because if they could go to the court and go and tell the magistrate that to order Baba to go and bury the body, what else can they not do? So it's because they could not contest it. So, ladies and gentlemen, by whatever it is that they say, it shows whether they were in class when they were teaching. I don't know what. Let me use one word. Whether they were in class when they were teaching Sense 101 or Sense 401. Maybe they were not in class when they were teaching Sense 401. You understand? So don't let us stress ourselves too much on some people like that. You know. Ẹ jẹ́ ká rọra filẹ̀. I want to say a big thank you to everybody. I hope I did not cause because I don't like violence. So.
Because Baba has already said this wípé kò fóun lówó rí, so wọ́n fẹ́ confirm pé ṣé lóòótọ́ lẹ kí nǹkan fẹ́ tí ara mi gbọ́ again lẹ́nu yín, ṣé lóòótọ́ lẹ fún wọn lówó ń tòótọ́? Because tẹ́mi bá ti di mo máa repost. Èmi ni mo ní page mi, anybody ò lè drag mi lórí nǹkan tí n bá post sí page mi. Ẹ ṣeun sir.
Ah, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lélẹ̀ mọ́, ẹ jẹ́ ọkọ gbé mi sí big screen náà.
Ẹ bá mi mute ara mi, ẹ jọ̀ọ́, ọwọ́ mi
Okay. Andy ti sọ̀kalẹ̀. Naimoli, my stepmom.
Yes, stepson. How are you?
I'm fine, ma. That's my stepmom. Well, what I want to do is
Èmi ṣé o ẹ̀yin mo ní ṣé o ní adopt èmi náà báyìí? Wọ́n ló ní baby, ló ní step son. Ah ah.
Oh, if you are not for my baby, if you are not for my baby.
You people ló wà lórí Daddy York.
Wait, whether we like it or not, Baba is a
No,
But on that
multi-millionaire now.
mommy, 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 ènìyàn ṣòro.
Baba's platform, many people will hear it pé olè l'Arifa, irọ́ l'Arifa ń pa.
Ṣé mọ̀ pé asking Baba or not doesn't change anything. It doesn't change anything. Kí ló mú jáde sí?
Exactly.
Ṣé bó tún lọ gbé receipt rọ jáde ni? So why should
Uh-huh.
Mo bàbá tó gbé receipt rọ jáde.
I mean, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ lè béèrè tí ò ní change anything.
Mo fi rẹ̀ ṣẹlẹ́yà ni.
So why do you have to?
Mummy Mọ́lẹ̀, Mummy Mọ́lẹ̀, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má bínú, Mummy Mọ́lẹ̀. Ṣé ti rí, mo understand, ẹ ọ̀gá mi sọ fún mi, mo understand nǹkan tẹ́ ẹ sọ. And the senator yìí sọ nǹkan kan láàárọ̀ yìí lórí bíi. Ṣé rí àwọn platform kan tó ń support bàbá, tó dúró ti bàbá nítorí justice for Mohbad? Is one of them is Sexy Me. Ṣé rí Sexy Me kò gbọ́ kò gbà wotowoto platform ní platform.
Àwa àbá sọ̀rọ̀ náà ni kò jọ.
Ẹ ó dàn mà, ẹ ó dàn mà.
A mọ̀ pé
Ẹ jẹ́ n sáré sọ nǹkan kan. Mo sọ̀rọ̀ Mama T, Sexy Me má tí ì jáde fún Mama T. Ìjọ́ kejì ó jáde. You see, she's an adult. You can't control her. Àwa ti mọ̀ pé Sexy Me, that is her platform.
I know.
Someone like me, èmi ò ní wá fúnrú àwọn yẹn, àwọn ìyá wọn àti bàbá wọn tó rán wọn síta fún bàbá Mohbad lèmi máa wá fún.
No, èmi Mummy Yétì, Mummy Yétì, èmi ò go against the sexy me.
Yes, mo support Mommy Yeti on that.
Ẹ má ibi tẹ́ ń lọ yẹn. Èmi ò go against, èmi ò tiẹ̀ go against.
Yes.
Mo ní lórí platform sexy me lánàá, mo ní mo sọ̀rọ̀ kan.
Mo mọ̀ pé ẹ̀gbọ́n ìgbésẹ̀ mi kàn ṣàlàyé fún yín ni mà.
Ọ̀rọ̀ náà dẹ̀ ni mo tún sọ ń sìn.
Mo mọ̀
Mo ní mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo tún rí àwọn màmá kan táwọn náà support mi.
ẹ mọ̀ kọ́ tèmi yọ ẹ jọ̀ọ́, ẹ má bínú, kọ́ tèmi yọ jáde ní pé senator yìí ṣe sọ nǹkan kan wípé kò sí bó ṣe lè stop àwọn èèyàn kan, and it's true.
That is what I'm saying.
Because
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe sẹ́, you cannot stop them.
kò yẹ yín nǹkan tí mo sọ.
Bàbá defend ara wọn o. Bàbá ò defend ara wọn. They are bent on ruining Baba's life.
Bàbá tiẹ̀ lè máa jáde wá defend ara wọn. Èmi ò like ẹ̀ kọ́ máa wá defend ara wọn.
So do we have to continue going forth and back all because we want to defend Baba?
Wọ́n wá ní ká jà fún bàbá, gbogbo kan wọ́n defend yẹn, èmi ò like ẹ̀.
We know all these people, they are already mad. Leave them with their madness. Ìgbà tó bá sú wèrè,
Kí bàbá má sọ̀rọ̀ mọ́, kán jọ kán má sọ̀rọ̀ mọ́, kán má give update, kán má sọ ẹ̀kọ́ kán wá dá wa lára yá, kán dẹ̀ ó tán.
bàbá tiẹ̀ lè wá sọ̀rọ̀ bọ̀ kán tiẹ̀ má sọ anything mọ́ pẹ̀lú pé bóyá àwọn people yẹn kọ́ dára. Ọlọ́run á jẹ́ kó dáa fún Ilé Àlàbí mà.
Yeah.
Kí bàbá wa dá wa rárá yá, ká fún bàbá ń gift, ká kọrin Mohbad, ká ṣe gbogbo ẹ̀.
Nígbà tó ṣépè tí wọn ò dárúkọ ẹni tó ń ṣépè fún tí gbogbo wọn gbaná jẹ, ṣáwọn wúwo èpè ni.
So èpè, ẹ tí ò bá wùwò èpè, ó máa forí gbèpè ẹ̀. Èpè kì í ṣe nǹkan tẹ́ ò lè máa ṣẹ́.
Ẹhẹ́n, kí ló wá gbaná jẹ àwọn wúwo èpè? That is the question we need to ask you.
So what I'm saying in essence, ẹ jọ̀ọ́, pẹ̀lú I just want to join, ẹ jọ̀ọ́ mẹ́ma, I just want to join my voice with that of Mommy Lizzie Alabi, Mommy A Ènìyàn Ṣòro, because I heard them talking that we should please, those people supporting Baba, we should just take it softly.
Ta ló ń pariwo?
We should tender, do I take it? Is it mercy with what they call it? Mi ò gbóyìnbó yẹn mọ́. Temper mercy with justice or temper justice with mercy. We should just leave these people, ignore them. Inú mi dùn pé àwọn èèyàn ń rí nǹkan. Mo lórí péjì Tẹ́ni Ọmọ Ológo lórí Facebook lénìí. Ó ti gbé ọ̀rọ̀ Blessing yìí, ó ti fẹ́ gbé pa continuously. Àwọn èèyàn láti máa sọ pé, "Is that what killed Mohbad?" Pé what is your problem? Leave this family alone. Báwọn èèyàn ṣe ń sọ fún mi, I was highly elated pé people has even been talking, negatively commenting bad thing to her pé kí ni wàhálẹ̀. You can imagine báwo lèèyàn ṣe máa sọ pé these two hospitals ṣe certify your death and you still continue to tell people that wọ́n sin ọmọ yẹn láàyè ni.
Bọ́lọ́run ṣe máa expose wọn nìyẹn mọ́ as my daddy mommy.
So ṣé mọ̀,
Bọ́lọ́run ṣe máa you see, Yomi, kí ni
I'm telling you, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Mummy Mọ́lẹ̀, báwo lẹ̀yin ṣe rí?
wọ́n ṣe tán 2, 3 weeks ago?
Kí lẹ sọ?
Sẹ́yìn lọ sórí platform rẹ̀ ni.
Eh?
Inú àní lórí Facebook kì í ṣe TikTok.
Báwo lẹ̀yin ṣe rí?
Ṣe mọ̀ pé orí Facebook tí ò bá lọ, èèyàn máa kàn máa lọ káàkiri káàkiri, máa rí tó tún gbé, ó ti gbé tó ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta.
Ṣebí orí platform ẹ̀ náà ni. Tóbi táwọn èèyàn ọdún èmi náà ti píkì náà nìyẹn. Kò sẹ́ni tó èmi ò lè lọ sórí platform tẹ́ni ẹlẹ́dàá mi ò ní jẹ́.
So èmi lẹ́yìn àwọn
Ọ̀lẹ́dàá even
Ọlọ́run ò ní jẹ́ useless girl.
platform kọfí ni èmi ò tiẹ̀ sábà wá because ẹ̀kọ̀ọ̀kan ni mo ń ṣiṣẹ́ lọ́wọ́ gan sì ni mo ṣe bá yín sọ̀rọ̀. N bá ti parí iṣẹ́ báyìí, n bá lọ sùn nítorí ẹjọ́ máa ń sú mi.
ẹ wo ma, ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí n ṣọpdéètì, ẹ má bínú.
So ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o. Thank you o. God bless you all. Thank you.
A sì máa ríra eléyìí o.
Àwa sórí platform mi tẹ́ bá ti jáde.
Petitioned me, and I was there to speak my truth and to
Ẹ jọ, ẹ hold on, ẹ jọ. This is Yomi Fabiyi tó gbé nǹkan dání.
Ẹ máa double tap ẹ jọ.
So òun ló sọ̀rọ̀, èmi kọ́.
Every power tap and gift.
Ẹ jọ, ẹ power tap, ẹ fún host wa ní igi ewédú, please. Rose, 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 please compensate our host. Owó ló fi ń charge ní Naija o, monthly làwọn ń san bí o.
Aloba petitioned me, and I was there to speak my truth and to
Ẹ jọ, sorry to say, Àdúrà Lọ́ba petition àwọn NGO wọn. Àdúrà Lọ́ba tán ní 3 second video lọ́wọ́ o. Òun ló tún petition àwọn NGO wọn o. Àwọn NGO wọn tó dẹ̀ lọ jókòó round the table with the CP. Ẹ jọ.
To continue to maintain that I want justice for Mohbad. And I will continue to maintain my stance according to the law. And until Mohbad gets justice, I'm not going to be slowing down. I don't care who I'm going to pass through to get justice for Mohbad. If you don't have anything, but they will always try to do that. So I really do not want to even deliberate on that. But I just feel like, well, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Eh?
So just so you all know, that is part of the sacrifice. So when it comes to human rights activism, you must understand what it means, what is likely to come for you. And at the end of the day, I am now looking for justice for Mohbad and the antagonists, people that are picking holes in what I am doing, trying to divert whatever I'm doing, and not anybody else, but from the same family. But I'm not surprised whatever they are doing. But nǹkan ẹ̀kọ́ tó dájú ni pé òtítọ́ ló máa lékè. The truth will eventually be established. But at any point I notice that they are asking me to be silenced or to tilt towards compromising, I would rather put my life on the line. I would rather tell whoever, take my life, use your power, abuse your power the way you want to can. Jẹ́ ẹ tẹ́ra yín lọ́rùn dáadáa. Do whatever you want to do. But I know certainly, hey, maybe they don't know. They don't really know. And another one is at Alagbon.
Advert.
I'm going to go and face that one too. But I will keep going wherever they ask me to come, speak my truth, and challenge the police. And ẹ máa ṣe right thing. But we will continue to know who and who are truly fighting for justice. And it's the Alagbon one. I don't know who wrote the Alagbon one. But LV, what's your size is it? What do you mean? The difference is that when they call them, they don't answer our own. But when they write their own, we answer. So, I don't want you guys don't want to know what really went down. But one thing, we have the family. LV, especially
Mm.
they don't really know really, because there is no big dignity fighting whoever is on the floor, but it's quite unfortunate.
Mm. Mhm.
Gbogbo àwọn kìnìún náà ṣe eré ọmọdé ló ń pè o.
Mm.
Ee,
Ẹ kú ètò bàbá mi o.
Mo kàn ń wo ẹ ọmọdé ṣe wọ́n well done.
Ó ti discourage.
Another sorry thing, another sorry thing.
Yeah.
Torí gbogbo nǹkan tó ṣe lẹ́nu yẹn tó tún jẹ́ tí wọ́n fired up pé ah, I right.
Àwọn olóṣèlú lẹ́yìn báyìí. Olóṣèlú lẹ́yìn mi tí mo ṣe wà online látàárọ̀ ni.
This point is this. They are now confirming to me pé that particular 3 seconds video, extension of it, it has a fight between Wunmi.
Bẹ́ẹ̀.
Nigeria is bleeding. But we're not going to lose this country.
Serious bleeding o. Ó bleed seriously, ó bleed ju ẹ̀jẹ̀ lọ nísìnyí.
Mo tún sì ní God. Ó tún lẹ́yìn
Nigeria is bleeding profusely.
that you have a phone and a video recording that has violence of your brother and the wife
In the same police command where you ate meat pie and drank coke.
in the ó wà lọ́wọ́ ẹ̀ for a whole year.
Ẹ lè ṣe é.
Ọlọ́pàá ti rí fídíò yẹn sà.
Wọ́n ti fi idán wèrè, wọ́n tún ti mú idán wèrè báyìí, wọ́n tún ti fi ṣeré. Wèrè tí wèrè bá lè ti wà hàn ní, ẹ máa jẹṣẹ́ wèrè ṣáà ni.
Owó nìyẹn.
Ẹ gbà pé wọ́n cover àwọn kan up ni. Àwọn ọlọ́pàá yẹn ti rí fídíò yẹn, wọ́n cover àwọn kan up ni.
Ah,
Ọlọ́pàá tó ń ṣiṣẹ́.
Don't generalize all the police.
Àwọn tó dá lóòrè jẹ́ yìí.
Please don't generalize police.
We knew all this.
Òdógún ọlọ́pàá, òdógún ọlọ́pàá.
We knew all this and we said it. Ọlọ́pàá.
Ẹ hold on ma, ẹ hold on sir, ẹ hold on sir.
Wọ́n bẹ̀ ni pé àtijọ́ wá sórí TikTok.
Yeah.
If they really, really know, they will not be doing the nonsense they are doing. Wọ́n ò really mọ̀. Wọ́n ò really mọ̀.
Mọ́mí rí àánú, ẹ mute please.
Èmi wọn bá nǹkan jà, ọ̀la wọn bá nǹkan jà, màmá yẹn ṣe lé, èyí kíní kan ṣe lé, blessing ṣe lé. I was like, this is all distraction. You guys have to be focused.
So ìwọ ní fídíò yẹn lọ́wọ́.
Know where you are going.
O ní lọ́wọ́. Ok, jẹ́ ẹ̀ help ẹ kò ṣe, ok, jẹ́ ẹ̀ help ẹ kò ṣe fídíò ọjọ́ tí Mohbad kú.
I just post news.
Fídíò 2 years ago ni, ṣùgbọ́n ó ń bá Mohbad jà, ọ̀bẹ dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. And you fail to submit that to the police.
Holy. Àṣírí máa tú ni.
Àní ẹ bá rí bí ìyá ẹ̀yẹn ṣe tó yẹ kó ṣe narrate tó wà ní fídíò yẹn.
Sóyá àṣírí gan yẹn.
Narrative ó báyìí pé you are coming to say this. Kí lẹ́yìn rò pé wọ́n á ṣe pẹ̀lú kíní náà? Ṣé àwọn TikTok lè ń pè mí ni? I still don't understand what these people are. Ń tọ́rọ̀ tí wàá lẹ̀ bá kò sú mi o. Mo ti bí mi ṣe wà yẹn. Òtún àti mo gbà ní pé kọ́ tiẹ̀ ṣe mistake yẹn. Kó sùn mi àbí kọ́ tiẹ̀ ṣe. I just want them to go kọ́ tiẹ̀ kọ́ humble pẹ̀lú èmi.
Ìwọ ṣe tú ẹ̀.
So that I will now become the then gbogbo ohun tí wọ́n lò yẹn gbogbo ẹ̀ gbọ́dọ̀ jáde. Wọ́n lè gbé pẹ̀lú ẹ̀rọ tí mo tí ẹ má jáde.
Owó ti petition ẹ. Ah.
Kí lẹ wí sà? Kí lẹ wí sà?
Owó ti petition ẹ. Ó ti petition ẹ already now. So whether he's going to court or not.
Ṣé àdúrà?
Àdúrà ti petition ẹ̀ already.
So kí ló wá ń sọ kán tù ú?
Àdúrà ló lọ fèsì. Ẹ ó lọ fèsì ẹ, wọ́n ti petition ẹ, ẹ hold on sà.
Kí ló wá ń sọ wọ́n wá tó? Kí wá ní ìtumọ̀ ọtọ́?
Ó tún lọ sálágbọ̀n.
Kí wá ní ìtumọ̀ pé kí wọ́n tó mọ̀ ẹ̀kan?
Ó tún lọ sálágbọ̀n fún another one o.
Ẹ ṣe bí àwọn police are working.
Kí ní ìtumọ̀ ọtọ́?
Why tí wọn ṣe wá work láti gba fídíò yẹn lọ́wọ́ Àdúrà fún Yomi? Kò yé mi àbí?
Kí ni ìtumọ̀ tó wá tó ọ̀n ṣe sùn òun? Wọ́n ti petition ẹ. You don't know whether the matter will take it to court or not. Àwọn ẹ̀yin lẹ́jọ́ nìyẹn.
Ẹ hold on sà. Ẹ jẹ́ àgbọ̀ tán sà.
But okay.
Ẹ jẹ́ àgbọ̀ tán sà.
Torí kò sí ẹgbẹ́ establish case ohun tí ó fà á tí mo fi ń dárúkọ ẹ̀ nìyẹn.
Ẹ̀yẹ̀ ló wá pè yẹn, wọ́n á pè tàdúrà náà.
It is on that basis they must package and say, okay, let's irọ́ ló ń pa Yomi. That is not what is in the video. Kẹ̀rọ package the new one. Kẹsì lọ. So God get justice by the special grace of God.
Eléyìí deep o, by grace of God o.
Ọwọ́ náà ló wà.
Ẹ ọwọ́ Ọlọ́run à.
But
By grace of God no.
ẹ kàn láti remember pé no be small thing. All right, who is that? Ta ló tún ṣe kí ni?
Ẹ jọ wọn lọ́wọ́ Ọlọ́run ló wà. Mo fẹ́ bring one point out.
Òṣìṣẹ́ àwọn àti àwọn àti àwọn àti.
Ẹ jọ mà, ẹ jọ sà. Mo fẹ́ sáré bring one point out. Yomi sọ wípé Yomi sọ ó make a statement kan. Ó ní wọ́n lo ọwọ́ agbára. The same Yomi yìí ló ń sọ pé bàbá Mohbad ò wá justice. Àwọn gullible followers ẹ, wọ́n ní bàbá Mohbad ò try to. Ó dẹ̀ sọ pé wọ́n ti petition, Wọn ò ṣe nǹkan kan, but ńgbà tí ti ìwọ yọjú, but àwọn ò yọjú, wọn ò dẹ̀ ṣe nǹkan kan. So the same thing apply to Baba Mohbad. Ẹ̀yin gba, ẹ̀yin gullible followers Yomi, ṣe ń gbọ́? Ẹ carry on, sir. Eva náà sir, gùrẹ́sì ọmọ ẹ mọ́mílé.
Nǹkan tí
Ṣebí bàbá ADURA sọ